Yeah, right inside the fish market. Olawayi fish market ló ń pè bíbá. Quite a lot happening behind me as well. And the weather is beautiful, extremely hot. Africa ló ń pè bíbá. It is called Africa. So what you're watching there are buyers haggling, trying to make sales. And right over there, àwọn tó ń gbọ́n iyẹ̀pẹ̀. So quite a lot is happening within my surroundings. And this is Koiki Media, bringing the world closer to your doorsteps. So mo kí Grandma Princess Awoniyi, ìsọ̀ àwọn ẹlẹ́ja ni mo wá yìí, níbi tí wọ́n ti ń ṣe káràkátà, àwọn tó ń ta ẹja. So wọ́n ṣe kó àwọn ẹja kan dé nísìnyí. Let's go. So mo kí gbogbo alẹ́ kan sí. Ẹ jẹ́ kí n tún lọ fi díẹ̀ nípa ibi tá a wà yìí. Ìsọ̀ ẹlẹ́ja ni, ìsọ̀ ẹlẹ́ja ló ń pè bíbà. The weather is extremely hot. The weather is extremely hot. Ó fún ọ ní láti. So ìsọ̀ ẹlẹ́ja la wà yìí. So gbogbo ibi tá à ń wò yìí, ìsọ̀ ẹlẹ́ja ni. Níbi tí káràkátà ti ń lọ lọ́tùn lósì. So that's exactly what is happening. Ọmọ. Weather yẹn bad. Hustling and haggling ó ṣẹlẹ̀ níbà káràkátà. So that is the àwọn tó ń gbọ́n yẹ̀pẹ̀ làwọn eléyìí. So you can see them, they're working extremely hard. Extremely hard. It's not easy at all. While on the other side, àwọn tó ń tẹja, àwọn ló wà ní the other side. So Koiki Media bringing the work closer to your doorsteps.